Ọlọ́run lókè ọ̀run. Mo sọ lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa káàbọ̀ sí iléeṣẹ́ ìránṣẹ́ amóhùnmáwòrán ti Agbára Ọ̀rọ̀ Rẹ̀. Wákàtí ọ̀rọ̀ rẹ̀ náà la tún wá wà yìí, torí pé Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ẹ wí pẹ̀lú mi, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Orúkọ tèmi ni Honey Ọlátúnjí Emmanuel. Ká tó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tòní, mo fẹ́ kẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run títí láéláé, ọba tí ò yí padà. Adúpẹ́ ìjẹ́ Ọlọ́run yín lórí ayé wa. Adúpẹ́ oore tí a lè sọ àti eléyìí tí a kò lè sọ. Adúpẹ́ jùlọ jùlọ ẹ̀jẹ̀ tó rà wá padà tó sì ń fọhùn rere fún ayé wa títí dòní. Àwọn ẹ̀jẹ̀ náà lọ fún ìwẹ̀nùmọ́, a sì gba agbára ẹ̀mí wọn ní àkọ́tún. Adúpẹ́ Ọlọ́run torí pé lónìí ẹ̀ fọhùn jáde sínú ayé gbogbo ọkàn tó wò wá, tó ń gbọ́ wa. Àṣẹ àti agbára ọ̀rọ̀ yín yóò bá ayé wa pàdé ní orúkọ Jésù. Á gba ìbùkún ọ̀rọ̀ náà ní kíkún. Ẹ fún wa lórí ọ̀fẹ́ látòní lọ láti jẹ́ olùṣe àti olùpa ọ̀rọ̀ náà mọ́ sí ògo orúkọ yín nìkan. Adúpẹ́ torí tí ẹ ti gbọ́. Jésù Olúwa wa, àmín. Ohun tí a fi rán mi jáde láti fi bá wa sọ̀rọ̀ lónìí ni bíbọ́ lọ́wọ́ ogun ilé tí ń tani àbí fi ní tọrẹ fún ogun òde. Bàbá wa kan lórí òkè àdúrà sọ kinní kan nígbà kan pé tí olè ilé ò bá ṣílẹ̀kùn, olè ìta kì í wọlé. Wọ́n kàn fi pòwe ọ̀rọ̀ sí wa ni. Bíbọ́ lọ́wọ́ ogun tí ń tani àbí fi ní tọrẹ fún ogun òde. Àwọn nǹkan kan wà nínú ayé rẹ tó lè mú kí ogun lé kó bá ọ fínra dá àyè kan, wọ́n á sì tún ta ọ fún ogun òde. Tí ayé rẹ bá ní ògo nínú, tí ó bá jẹ́ wípé ọ̀la ń rí ọjọ́ ọ̀la rẹ, bóyá ìwọ mọ̀ àbó tiẹ̀ mọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọkùnrin kan tí a nínú Bíbélì tá à ń pè ní Jósẹ́fù. Bíbélì wípé bàbá rẹ̀ fẹ́, kódà ó ṣe aṣọ aláràbarà sí i lọ́rùn. Tí nǹkan kan bá ń bẹ nínú ayé rẹ tó ń bí ọ̀tá nínú, ní àwọn ọ̀tá ìdílé rẹ, ó ṣe ṣe kán bí ọkọ bá ọ fínra dá àyè kan, wọ́n á sì tún fi ọ́ tọrẹ àbí kán tó tà ọ́ fún ogun òde. Ogun létí mò ń sọ yìí, ó lè jẹ́ni tó súnmọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, ṣé bí àwọn arákùnrin Jósẹ́fù ló tà á. Ẹ má bínú, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ìbátan, ó lè jẹ́ ọmọọṣẹ́ rẹ̀, ó lè jẹ́ ọ̀gá rẹ̀, ó lè jẹ́ ẹni tí ẹ̀ tí ẹ̀ jọ ń jọ́sìn nínú ilé ìjọsìn kan náà. Ṣùgbọ́n bíbọ́ lọ́wọ́ ogun tí ń ta ni àbí finitọrẹ fún ogun òde yìí, àfi Ọlọ́run nìkan. Agbára ayé kankan ò lè gbà ọ́, má tanra rẹ jẹ o, torí pé ogun lé tí mò ń sọ nìyí, ogun tó súnmọ́ àwọn tó mọ orúkọ ìyá rẹ, mọ orúkọ bàbá rẹ, wọ́n mọ ọjọ́ ìbí rẹ. Ó ṣeé ṣe kí kàǹkàn tá a kọ́kọ́ fi wẹ̀ ọ́ nígbà tó o dáyé wà lọ́wọ́ wọn. Ó ṣeé ṣe kí wọ́n mọ ibi tí wọ́n rí olubi rẹ sí nígbà tó o dáyé. Gbọ́, wọ́n mọ àṣírí nínú ayé rẹ tí wọ́n gan òmù pàápàá àti wá bọ́ lọ́wọ́ wọn. Nígbà mìíràn tó máa ń fi ogun jà ọ́ ní ogun ilé, wọ́n lè kíyèsí pé àṣírí fẹ́rẹ̀ túná. Nígbà tó bá rí pé àṣírí fẹ́rẹ̀ tú níbi tó ń farasin sí nínú ayé rẹ, wọ́n á sì tún fi ọ́ tọrẹ àbí kó tó tà ọ́ sí ogun òde. Nínú ìwé Genesis, ọ̀rọ̀ tí mo sọ kúkú yà wá nílàákàyè ènìyàn. Nínú ìwé Genesis orí 37, Bíbélì jẹ́ kó yé wa wípé àwọn ẹ̀gbọ́n Joseph ló tà á. Wọ́n tà fún àwọn oníṣòwò Mídíánì. Àwọn náà tún dé ilẹ̀ Íjíbítì, wọ́n tún tà á fún ọlọ́lá kan nínú àwọn ìjòyè Fáráò. Ṣùgbọ́n kìnìún kan tí mo kíyèsí nínú ayé Joseph ni pé tá a bá wo ẹsẹ̀ orí 39 tá a pè ní 39, ní ẹsẹ̀ kejì, ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ 21, ẹsẹ̀ 23, Bíbélì tẹnumọ́ lẹ́ẹ̀mẹ́rin ní pé ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú Joseph nínú ìṣẹ́rú rẹ̀ ní o, àti nínú ẹ̀wọ̀n rẹ̀ ní o. Ọlọ́run wà pẹ̀lú Joseph. Ọlọ́run nìkan ló lè gbà ọ́ lọ́wọ́ ogun ilé tí ń bá ọ fínra, lọ́wọ́ ogun ilé ọkọ ni àbí ogun ilé ìyàwó, lọ́wọ́ ogun ibi tí o gbé ń ṣiṣẹ́ ni. Ọlọ́run nìkan ló lè gbà ọ́ lọ́wọ́ ogun tó ń tà ọ́ àbí tó ń fi ọ́ tọrẹ. Gbọ́, agbára wo ló ń dúnàdúrà lórí ọ̀rọ̀ ayé rẹ̀? A ti ta ẹlòmíràn tipẹ́tipẹ́, kódà wọ́n ti gba ṣéǹjì rẹ̀ dání, kò sí mọ́. A ti ta ẹlòmíràn sínú agbami wàhálà tí ò léwẹ̀. A ti ta ẹlòmíràn sínú aginjù àṣedànù ṣá. A ti ta ẹlòmíràn tipẹ́tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè gbà ọ́. Kí ló mú kí Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù? Bíbélì sọ wípé Jósẹ́fù a máa mú ìyìn búburú àwọn ẹ̀gbọ́n rẹ̀ wá fún bàbá rẹ̀, torí pé kò ní darapọ̀ mọ́ wọn láti ṣe búburú. Mo kíyèsí nígbà tó wà nínú ìṣẹ́rú nílé ọ̀gá rẹ̀, ìyàwó ọ̀gá Jósẹ́fù ní bá mi ṣe, ó ní wọ́n ṣe máa ṣe èyí kí n sì ṣẹ̀ sí Ọlọ́run. A ní láti gbé ìgbé ayé tó sá fún ẹ̀ṣẹ̀. Tí Ọlọ́run bá sì wà pẹ̀lú rẹ, ó tán. Torí pé yàtọ̀ sí Ọlọ́run àbí kí agbára Ọlọ́run kó bà lé ọ ní àrà ọ̀tọ̀, láìsí méjèèjì yìí, ó lè bọ́ lọ́wọ́ ogun ilé tí ń tà wá àbí fi ọ̀tọ̀ rẹ̀. Ohun tí mò ń sọ nìyí. Tá a bá tún kíyèsí ìwé Onídàájọ́, àkókò gbà wá láàyè láti kà yìí, ìwé Onídàájọ́ orí 16, tá a bá ka ìtàn Samsoni dáradára àti Dìláìlà aya rẹ̀, ìyàwó Samsoni ló mà ta fún àwọn ọ̀tá. Bíbélì wípé Nígbà tó fa irun orí rẹ̀ tán, tí wọ́n mú èdìdí agbára májẹ̀mú Ọlọ́run kúrò lórí ayé rẹ̀, ó ní baálé mi, àwọn aráabí tó ti dé, torí pé ó ti fòrò ẹ̀mí ayé rẹ̀, ó ti mú àṣírí. Tó o bá lè ṣe àmì pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìgbàgbọ́, agbára àṣírí Olódùmarè lórí ayé rẹ̀, mo sọ wípé ní orúkọ Jésù, kò ní í ṣí ọ̀tá láéláé. Gbọ́ dáradára, nígbà tó dìde láti ṣe bí akọni, ṣùgbọ́n kò lè ṣe pé bíi tìgbà àkọ́kọ́ mọ́, torí pé Ọlọ́run ti kúrò lọ́dọ̀ rẹ̀. Ìyàwó Samsoni mà ló ta. Tá a bá wá sínú májẹ̀mú tuntun tí mo sọ nìyí wípé ẹni tó súnmọ́ ni àwọn gangan ni ogun létí mo sọ tí wọ́n ń ta ní àbíkọ́ fi ní tọrẹ. Tá a bá wọnú ìwé Mátíù orí 26, ìwé Mátíù orí 26, Júdásì, ọ̀kan nínú àwọn 12, ọ̀kan nínú àwọn tí Jésù fọ ẹsẹ̀ rẹ̀, ọ̀kan nínú àwọn 12 tó fún láṣẹ láti lọ ṣiṣẹ́ ìyanu tí wọ́n padà wá pẹ̀lú ìlérí pé ní orúkọ rẹ̀ àwọn ẹ̀mí òkùnkùn tẹríba. Júdásì mọ̀ ló ta Jésù. Gbọ́, ẹni tó bá súnmọ́ dáadáa ló lè fi ṣe akápò rẹ̀. Òun ni akápò iṣẹ́ ìránṣẹ́ Jésù nígbà náà, ṣùgbọ́n Júdásì ló tún ta Jésù ní 30 owó fàdákà. Gbọ́, ta ló ń dúnàdúrà lórí ọ̀rọ̀ ayé rẹ̀? Ogun wo ló bá ọ fínra títí títí nínú ilé tó tún tà ọ́ sí ọwọ́ ogun òde? Ìgbà mìíràn, gẹ́gẹ́ bí ohun tí mo sọ rèé, wọ́n lè má ta ẹlòmíràn, kò jẹ́ pé wọ́n á kàn fi tọrẹ dànù ni. Láti òní lọ, tó o bá ń ṣe àmì pẹ̀lú iná àti ìgbàgbọ́, tó o bá lè rí àmì onígbàgbọ́ ṣe láti òní, gbogbo ẹ̀mí tó fẹ́ fi ayọ̀ rẹ tọrọ, tó fẹ́ fi ògo rẹ tọrọ, tó fẹ́ fi ìdùnnú rẹ tọrọ, tó fẹ́ fi àyànmọ́ àwọn ọmọ rẹ tọrọ, tó fẹ́ fi ìlérí ayọ̀ rẹ tọrọ, àbí tó fẹ́ darí rẹ sí aginjù, láti òní lọ, iná Ọlọ́run kó sì palẹ̀ wọn mọ́.
Àmín.
Torí pé mo kíyèsí kìíní kan, arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi, nínú ìwé Onídàájọ́ orí 15, àwọn Fílísìnì dé, wọ́n wá mú Sámsónì. Nígbà tó sì tẹ́ ogun, àwọn arákùnrin Júdà wá bá Sámsónì pé èé ṣe tó ṣe yìí sí wa? Sámsónì ní bí wọ́n ti ṣe sí mi ni mo ṣe sí wọn. Wọ́n ní àwa mú ọ ní o, a ò sì ní pa ọ́, torí pé ó ní ẹ búra fún mi, ṣáà ní pa mí. Wọ́n ní a ò ní pa ọ́, kìkì wípé àwa dè ọ́. Àwọn arákùnrin Júdà, àwọn arákùnrin Sámsónì ni wọ́n sì dé. Bíbélì sọ wípé ẹgbẹ̀ẹ́dógún ọkùnrin tá à ń pè ní 3,000 ló de Samsoni nìkan. Wọ́n dé pọ́npọ́npọ́n, kódà kò lè mìíràn. Samsoni ò rí ara rẹ̀ tú o. Bẹ́ẹ̀ ni wọ́n sì fà á lé àwọn Fílísìnì lọ́wọ́. Bíbélì wípé wọ́n fi Samsoni tọrẹ, ṣùgbọ́n nígbà tí wọ́n délé yìí, bí àwọn Fílísìnì ṣe bẹ̀rẹ̀ sí ní òye kí wọ́n tó yọ ayọ̀ wọn délẹ̀, agbára Ọlọ́run bà ní Samsoni, ìdí ara rẹ̀ sì tú, okùn ní jábí ìgbà tí a fi iná tú lára rẹ̀ ni. Níbẹ̀ ni Samsoni ti rí egungun egungun páálí kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì pa 1,000 ọkùnrin dànù nínú àwọn ọ̀tá. Ṣùgbọ́n Samsoni ò rí ara rẹ̀ tú o, àfìgbà tí agbára Ọlọ́run bà ní. Agbára Ọlọ́run ni kó o gbàdúrà fún. Eléyìí tó lé ohun ayé tó mọ̀ mọ̀ pé o fẹ́ gbàdúrà, òun gbàdúrà fún ọkọ, fún aya, fún ìtẹ̀síwájú, fún iṣẹ́ aláyọ̀, fún ìbísí àbí ìrẹsì. Ṣùgbọ́n gbọ́ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé orísun ogun tí ń bá ọ fínra yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ogun lé ló tà fún tòní. Ṣùgbọ́n tó o bá ní gbàdúrà tí agbára Ọlọ́run bá pàdé ọ látòní lọ, ó sì jàjàbọ́ lọ́wọ́ wọn. Ká tó gbàdúrà létòní, mo fẹ́ ká wo ẹsẹ̀ wúrà kan sí i. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Lúùkù, ìwé Lúùkù ní orí 11 ẹsẹ̀ 13 rẹ̀. Ó sọ wípé, ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn dáradára fún àwọn ọmọ yín, bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ bí ẹ ti ń fi ẹ̀bùn dáradára fún àwọn ọmọ yín, ó sọ wípé mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tó bá béèrè lọ́dọ̀ rẹ̀. Ǹjẹ́ ó ń béèrè fún ẹ̀mí mímọ́? Ẹ̀mí mímọ́ ló yẹ kó o béèrè fún, kó gbà ọ́ lọ́wọ́ ogun lẹ́ni àbí ogun lẹ́ni tí ń fi ọ́ tọrẹ àbí tí ń dúnàdúrà tó ń ta ọ́ sọ́wọ́ ogun òde. Ìwé Róòmù sọ wípé, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 11 rẹ̀, ó sọ báyìí wípé, ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tó jí Jésù dìde kúrò nínú òkú, ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ǹjẹ́ ẹ̀mí yẹn ń gbé inú ìwọ náà? Gbogbo wa la máa sọ pé ẹni tí ń gbé inú mi ó kọjá ẹni tó, ǹjẹ́ ẹ̀mí yẹn ń gbé inú rẹ̀? Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ǹjẹ́ ẹni tó jí Jésù Kristi dìde kúrò nínú òkú ni yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di àyè pẹ̀lú. Tí ẹ̀mí yẹn bá ń gbé inú rẹ̀, arákùnrin àti arábìnrin, ó bọ̀ lọ́wọ́ ogun létí ń bá ayé rẹ̀ fínra, ó bọ̀ lọ́wọ́ ogun létí ń fi ògo rẹ̀ tọrẹ, ó bọ̀ lọ́wọ́ ogun tí ń fi ayé rẹ̀ tọrẹ àbí tí ń dúnàdúrà rẹ̀ tó ń ta ọ́ dànù sínú ogun àti sínú agbami wàhálà. Gbọ́, nígbà tí a ti wá fárun Sámsónì, àwọn ọ̀tá rẹ̀ ò mọ̀, bó tilẹ̀ jẹ́ pé a ti fọ́ ọ lójú, alágbára sì bẹ̀rẹ̀ sí ní òkúta. Ṣùgbọ́n ní ṣísẹ̀ntẹ̀lé, bí ọjọ́ tí ń gorí ọjọ́, àwọn kíyèsí pé irun Sámsónì padà wù. Ọlọ́run yóò gbé ọwọ́ lé ọ.
Ògo rẹ tá a ti gbà sọnù yóò padà wá. Nígbà tí irun Samson padà wù, Bíbélì yìí pé bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ tó pa gbogbo ìjọba Fílísítìnì mú, òun kan bẹ̀rẹ̀ pé òun ṣetán láti bá wọn kú, ṣùgbọ́n ó pàpà ṣe ohun tí Ọlọ́run rán. Ó dé ilẹ̀ lérí o, òun láti gbàdúrà kí agbára Ọlọ́run bà lé ọ padà. Samson tí ò lè ta jìjì mọ́, agbára Ọlọ́run bà lé, ó mú gbogbo pẹpẹ àti ibi ojúbọ òrìṣà àwọn Fílísítìnì, ó sì bì wó ní ọjọ́ kan náà. Agbára tó ń bá ọ fínra lónìí, Ọlọ́run yóò bì wó. Mo fẹ́ kó dìde, kó dìde báyìí, kó jẹ́ ká jọ gbàdúrà. Bàbá wa ti Ọlọ́run wa ayérayé nínú ọ̀run, agbàdúrà ohun tí a fẹ́ ni pé agbára yín, ẹ̀mí mímọ́ yín tó kọjá ewé àti egbò, tó kọjá agbára àfọ̀ṣẹ, tó kọjá agbára olúgbòhùn, tó kọjá àgádágodo àti àkàràmá, tó kọjá gbogbo agbára oríta àti agbára etí odò, ẹ̀mí mímọ́ yín tó tó gbani lọ́wọ́ ogunlé àti ogun ìta lónìí, Olúwa jẹ́ kó pàdé àwọn ènìyàn yìí. Bí a ti ń gbàdúrà ní orúkọ Jésù, agbára tí ń gbé agbára mì gẹ́gẹ́ bí ejò tí Ọlọ́run bó ti gbé gbogbo ejò mì ní ààfin Fáráò ní ọjọ́ náà, orúkọ Jésù, agbára tí ń dúnàdúrà lórí ayé rẹ, tó ń tà ọ́ dànù àbí tó ń fi ògo rẹ tọrẹ lórí, agbára iná Ọlọ́run o, ó yá kó máa gbé wọn mì látòní lọ. O bọ́ lọ́wọ́ ogun ilé, o bọ́ ní ọwọ́ ogun ta. Mo gbàdúrà wípé tí àwọn ẹ̀gbọ́n Joseph bá wá padà forí balẹ̀ fún ní àwọn tó ti tà á, kódà tí wọ́n tún purọ́ pé ó ti kú níwájú àwọn tó sọ pé ògo rẹ ti kú àbí tí wọ́n rò pé ò lè dà kankan, bí o ti ṣe àmì lórúkọ Jésù, kí ògo rẹ kó dìde, kí ọ̀run kó rántí rẹ, kí ọ̀tá kó sì forí balẹ̀ níwájú rẹ. Àgbẹ̀ Ọlọ́run ga torí títí torí tó ti gbọ́ àdúrà yìí nípa agbára ìdí ọ̀dọ́ àgùntàn, ó sì rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, ó sì bọ́ lọ́wọ́ ogun. Sọ pé àmín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.